Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà o? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà o? Ẹ̀yin tèmi nílé, ẹ káàbọ̀ padà sórí Yorùbá Sewing Tutorial. Lẹ́ni mo máa kọ́ wa bí a ṣe lè gé búbù tí mo wọ̀ nínú ojú ìwòran yìí. Búbù yìí fine gan, mo wọ̀ fún birthday ọmọ mi ni. So customer kan wá rí wá ní pé kí n rán fún òun náà. So eléyìí ni mo rán fún customer yẹn. Ṣẹ̀dẹ̀ wá rí pé nísàlẹ̀ eléyìí mo fi pleating síbẹ̀. Ṣẹ̀ṣẹ̀ tí mo pleating tí wọ́n máa ń fi sí abẹ́ aṣọ yẹn. Okay, mo fi sí. Ṣùgbọ́n ìwọ tó bá fẹ́ mọ̀ bí wọ́n ṣe lè fi pleating yẹn sí, mo máa padà post another video tí màá fi ṣàlàyé yẹn. Ṣùgbọ́n ní tèmi yìí, eléyìí tá máa kọ́ òun ni eléyìí bá ṣe lè rán pẹ̀lú slit níwájú. So ẹ jẹ́ ká máa bẹ́tò bọ̀. So mo máa lo lace ọ̀pá mẹ́rin fi rán aṣọ yìí. Mo dẹ̀ máa tún máa lo black plain material fún collar ọrùn ẹ̀. Mo lo collar, mo lo dúdú. Material tí mo lò níbí báyìí wọ́n ń pè ní Duchess satin. Ṣé dẹ̀ wá rí o, kì í ṣe Duchess satin nìkan lẹ lè lò fún eléyìí. Ẹ lè lo ordinary satin, ẹ lè lo any plain fabric. In fact, tó bá tún wù ẹ́ gan, lè fi àǹkárá ṣe collar yẹn, ìyẹn náà máa ń fine gan. So fún eléyìí, ọ̀pá kan ni, ọ̀pá kan ni, ṣùgbọ́n o lè máa lò tán o, but ọ̀pá kan ni dúdú eléyìí. So nǹkan alákọ̀ọ́kọ́ tí màá kọ́kọ́ ṣe ni pé lára lace mi, màá kọ́kọ́ gé length aṣọ tí mo fẹ́ lọ́nà méjì pẹ̀lú sewing allowance tí mo fẹ́ lọ́nà méjì, ọ̀nà méjì. Like tí length ẹnìyẹn bá jẹ́ 60, màá wọ̀n 60 yẹn ní orí aṣọ mi lọ́nà méjì. Ó ti yé yín? Tí bá ti wá wọ̀n tán, màá wá fold ẹ̀ sí ọ̀nà méjì bí eléyìí mo ṣe kọ́kọ́ ṣe lálákọ̀ọ́kọ́. Màá ṣẹ̀ṣẹ̀ tó wá fold ẹ̀ wá sísàlẹ̀, á wá wà lọ́nà mẹ́rin. So ibi báyìí tí báyìí, ó wà ní fold ló wà. Ibi òkè yẹn náà, òun náà wà lórí fold. So láti bí sí bí báyìí, ó depend ní bí o bá ṣe fẹ́ láti wàá wọ̀n láti center ẹ̀yìn ẹ dé ibi tọ́wọ́ dé, ibi tó bá fẹ́ kó dé ńbẹ̀, òun náà ni wàá fi yẹn ṣe. So ẹlẹ́kejì ni láti òkè gbọ̀n báyìí, wàá wọ̀n 34 inches wá sísàlẹ̀. Láti 34 inches yẹn náà, wàá tún wọ̀n lọ sísàlẹ̀ length gown ẹ̀ bó bá ṣe fẹ́ kó gùn sí. So níbi tí o wọ̀n 34 sí yẹn, wàá wá wọ̀n hip measurement ẹ̀, wàá dá sọ́nà mẹ́rin. Nǹkan tó bá jẹ́, wàá wọ̀n síbẹ̀. Wàá tún wá fi extra 2 inches sí. 2 inches yìí ó include allowance tí wàá fi rán àti ease. Okay. So láti ibẹ̀ yẹn, wàá wá wọ̀n nǹkan tó bá wà níbẹ̀ because tó bá fẹ́ kó wọ́ jẹ́ pencil, ṣùgbọ́n pé ó máa ní slit níwájú. Tó bá fẹ́ kó pencil, nǹkan tó bá wà lórí bíbá yẹn sí, wàá yọ one kúrò níbẹ̀, wàá pè sí ọwọ́ ìsàlẹ̀ yẹn, òun ni wàá wọ̀n sọ́wọ́ ìsàlẹ̀ yẹn. Tó bá dẹ̀ fẹ́ jẹ́ kó jẹ́ pencil, nǹkan tó bá wà níbẹ̀, wàá kàn fà lọ sí ìsàlẹ̀ gbọ̀n. So tó bá ti ṣe yẹn tán, wàá wá connect ẹ̀ papọ̀. So láti ibi 34 yẹn báyìí, wàá wá curve ọwọ́ ẹ̀, wàá round ẹ̀, wàá wá connect ẹ̀ lọ sí òkè bí mo ṣe ń ṣe ní ibi báyìí. Ṣé o rí pé ó rọrùn gan? Aṣọ yìí easy láti rán. Ṣé o ti rí? Eléyìí kò ní measurement, ìwọ ni wàá kàn fọwọ́ ẹ̀, wàá fi fà á, wàá jẹ́ kọ́wọ́ ẹ̀ round, òun náà ni wàá fi connect ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So ojú mo ṣe ra fa ọwọ́ mi, wàá jẹ́ kó round o. Kò gbọdọ̀ sharp rárá, ó gbọdọ̀ round ni. So ṣé o mọ̀ pé níbi ọwọ́ òkè náà ni ọwọ́ ẹ̀ ti máa jáde. So the next thing tá máa ṣe ni pé wàá fi measurement ọrùn sí. So fún measurement ọrùn, mo lo 4 inches. 4 inches, mo wọ̀n 4 inches wọnú. Then fún ti ẹ̀yìn, mo lo 1.5. So mo wọ̀n 1.5 yẹn, màá wá connect ẹ̀ papọ̀. Bí mo ṣe wà báyìí, màá kọ́kọ́ ya measurement ọrùn tíwájú àti tẹ̀yìn ni màá yà papọ̀. So màá sọ fún wa bá ṣe máa ṣe. So now nísìnyí, màá wá fi ọrùn tíwájú sí. Fún ọrùn tíwájú, mo lo 11 inches, okay? So 11 inches ni mo wọ̀n sí fún ọrùn iwájú. So níbi tí 11 inches yẹn wà, mo wá wọ̀n 1.5 wọlé bí eléyìí. Ṣé o rí? So màá connect ẹ̀ wá sókè. Láti ibẹ̀ yẹn náà, màá tún wá fà lọ sísàlẹ̀. So ṣo ṣáà tí mo ṣe connect ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó rọrùn, ìwọ ṣá máa fọkàn bá bí mo ṣe ń ṣàlàyé ẹ̀ lọ. Ṣo ṣáà ti rí bó ṣe rí bẹ́ẹ̀ yẹn? So alákọ̀ọ́kọ́ ńsìn, màá kọ́kọ́ gé ọrùn ti ẹ̀yìn. Ṣé o ti rí? Tẹ̀yìn ni màá kọ́kọ́ gé. So màá tún wá lọ gé side ẹ̀. So ibi tí ọwọ́ máa gbà jáde, wàá kọ́kọ́ gé yẹn straight. Ibi tó bá fẹ́ kọ́wọ́ ẹ̀ gbà jáde. So fún eléyìí, Kàn lè wọ̀n bí 8 inches wá sísàlẹ̀, or bó bá ṣe wù ẹ́ ṣá, bó bá ṣe fẹ́ kí ó ṣe fẹ̀ sí. So wàá wọ̀n, tó bá ti wọ̀n láti òkè á straight dé bẹ̀ yẹn. Then láti ibi tó ti straight dé yẹn, wàá wá follow curve tó wà níbẹ̀. Wàá kọ́ follow shape curve yẹn, wàá gé wá sísàlẹ̀. So mo ti gé tán sìn. So the next thing tó máa wá ṣe ń sìn ni pé kí a gé ọrùn tí wájú. Ṣùgbọ́n kó tó gé ọrùn wájú, ṣo mọ̀ pé aṣọ wa àti wájú àtẹ̀yìn la fold papọ̀. So the first two báyìí ló máa jẹ́ wájú, then the last two ó máa jẹ́ ẹ̀yìn. Gẹ́gẹ́ bí a ṣe fold aṣọ wa, ṣo mọ̀ pé mo kọ́kọ́ fold ẹ̀ sí ọ̀nà méjìlá lákọ̀ọ́kọ́, mo ṣẹ̀ṣẹ̀ tó wá fold ẹ̀ wá sísàlẹ̀. So ibi báyìí ó wà on fold, ibẹ̀ yẹn náà tún wà on fold, ṣo ṣáà rí bó ṣe rí. So ti alákọ̀ọ́kọ́, fold alákọ̀ọ́kọ́ yìí ló máa jẹ́ ẹ̀yìn. So nǹkan tí màá wá ṣe báyìí ni màá wá rọra yọ wọ́n kúrò. So the eléyìí tó wà nísàlẹ̀ yìí máa fà kúrò níbẹ̀. Ṣé rí mo ṣe fà bẹ́ẹ̀ yẹn? So ìyẹn lá jẹ́ ẹ̀yìn. Ṣá máa bá lọ, kò difficult rárá. So màá ṣẹ̀ wá gé ọrùn wájú nísìn. So mo ti gé ọrùn wájú tán, ṣe ṣá ti rí bó ṣe rí nsìn. Ẹ rí bó ṣe rí. So nǹkan tó kù báyìí tá máa wá ṣe ni pé ká wá gé collar tá máa fi sí ọrùn ẹ̀. So láti center ẹ̀yìn báyìí, wàá wọ̀n round títí dé ìsàlẹ̀ wájú. Nǹkan tó bá ti jẹ́, ṣo mọ̀ pé aṣọ wa báyìí ọ̀nà méjì ni ó fold sí bó ṣe wà ńsìn. So nǹkan tó bá ti wọ̀n ni wàá times ẹ̀ into two, òun ni wàá fi gé collar yẹn. So ìgbà tí èmi wọ̀n ti tèmi bí báyìí, mo get 67 or 68. So nǹkan tó bá jẹ́, wàá kọ́ times ẹ̀ into two. So now nǹkan tó tún máa wá ṣe ni pé a máa gé collar yẹn. Fún collar yẹn, 5 5 inches ni wàá wọ̀n. So 5 inches ni wàá wọ̀n. So tó bá ti wá kọ́ fa 5 5 inches, wàá rule ẹ̀ bí mo ṣe rule ẹ̀, wàá wá gé. Okùn gbọ́ọ̀rọ̀ ni. Kò sí ceremony kankan lára ẹ̀. Okùn gbọ́ọ̀rọ̀ ni wàá kọ́ gé. So tó bá wá wù ẹ́, o lè gé kó gbogbo ẹ jẹ́ gbọ́ọ̀rọ̀, 67 yẹn times two yẹn, o lè gé kó jẹ́ nǹkan. But o lè gé bí mo ṣe gé so that aṣọ ò ní ṣòfò. Wàá wá join ẹ̀ papọ̀ so that a lè long. Ṣo ṣáà rí mo ṣe ti ṣe, then mo wá fi stay sínú ẹ̀. Kó ṣàkíyèsí o, ọ̀nà méjì ni mo fold collar yìí sí báyìí, ṣó ti rí? Ọ̀nà méjì ló wà. Ojú kọjú sójú. Ṣo ṣáà ti rí bó ṣe wá rí nsìn. So ẹ̀yìn ẹ̀ ní joining, ọwọ́ ìsàlẹ̀ gan tún ní joining. So kókùn yẹn ṣáà ti gùn gbọ́ọ̀rọ̀, òun ló matter. Ìwọ tó bá ti rí tutorial tí mo fi rán jumpsuit yìí ní orí English channel mi, tó bá fẹ́ kí n ṣe ní Yorùbá, jẹ́ kí n mọ̀. Okay, so now nǹkan alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ máa ṣe ni pé wàá kọ́kọ́ measure ibi tí ọrùn ẹ ti máa gbà wọlé sí ara collar yìí. So nǹkan tí mo kàn ṣe ni pé láti center collar yẹn, màá fi wọ̀n dé ibi tí mo fẹ́ kí ọrùn yẹn kó jẹ́. So usually mo máa fi ń ṣe 14 inches, 14 inches, okay? 14 inches ni mo máa fi ń ṣe. So láti center ẹ̀yìn collar yìí báyìí sìn, màá wọ̀n 14 inches wá sínú, ibẹ̀ ni ọrùn mi máa gbà jáde fún collar yìí. Ṣé ó ti yé wa? So màá kọ́kọ́ wọ̀n 14 inches. Màá mark ẹ̀. Ṣo ṣáà rí pé mo fold collar yẹn sí ọ̀nà méjì bẹ́ẹ̀ yẹn? Ṣo ṣáà rí bó ṣe rí? So màá mark 14 inches. So láti bí 14 inches yẹn náà, wàá tún wá wọ̀n ibi tí o fẹ́ kí slit ẹ kó wà. Ibi tí o fẹ́ kí slit ẹ kó wà. So ṣo ṣáà rí mo ṣe fi collar yẹn trace ọrùn aṣọ yẹn wá sísàlẹ̀. So wàá determine ibi tó fẹ́ kí slit ẹ wà. So let's assume pé láti ìsàlẹ̀ aṣọ ẹ o fẹ́ kí slit wà ní ibi 22 wá so, like tó bá wọ̀n 22 wá sókè láti ìsàlẹ̀ aṣọ ẹ, wàá kọ́ note ẹ, wàá fi chalk mark ẹ. So wàá dẹ̀ wá mark ibẹ̀ yẹn náà ní ara collar ẹ. Ṣó yé wa? It's very simple, kò le rárá. Ìwọ tí ò bá yé, o lè fi ìbéèrè ẹ sí comment section, máa dá ẹ lóhùn. Tó bá dẹ̀ jẹ́ pé o fẹ́ wo ti òyìnbó version, òun náà wà lórí channel mi kejì, Ying Sweet Ladies Place. So ibi tí slit mi máa ti bẹ̀rẹ̀ nìyẹn. Ṣó ti yé wa ńsìn?
So mo fẹ́ kí kíní yé wa dáadáa. Ṣé ṣáà rí bí collar yìí ṣe wà ń sìn, ọ̀nà méjì ló wà. Ọ̀nà méjì ni mo fold ẹ̀ sí. Ṣé ti rí? Center ẹ̀yìn leléyìí. Ọ̀nà méjì dẹ̀ ni mo fold ẹ̀ sí. Ó ti yé wa bẹ́yẹn. So alákọ̀ọ́kọ́, wà kọ́kọ́ wọn 14 inches wá sínú. Ibẹ̀ ni ọrùn wa máa gbà jáde. Láti bí 14 inches yẹn, wà wá rán ní àárín. Ṣo ṣáà ti rí pé àárín center collar yẹn gangan gan ni wà ti rán straight wá títí síbi tí o ti fẹ́ kí slit yẹ kó bẹ̀rẹ̀ nísàlẹ̀. Ṣé o mọ̀ pé ó ní slit níwájú? Ẹ̀hẹn, ó yẹ kó yé wa bẹ́ẹ̀ yẹn. So nǹkan tí màá kọ́kọ́ lọ ṣe ní orí machine yẹn. So before then, mo fold ẹ̀ wá sọ́nà méjì, mo wá iron ẹ̀ so that màá lè mọ ibi tí center aṣọ yẹn wà gan gan gan, so that iron á lè bá mi ṣe. Then ó ṣáà ti rí pé báyìí mo fold half inch wọnú náà, mo fi iron press ẹ̀ wá sísàlẹ̀ so that mo fẹ́ kí iṣẹ́ wa kó neat. A kò ní dédé join ẹ̀ síbẹ̀ rárá. Mo fẹ́ kí iṣẹ́ yẹn kó neat gan. So mo fold half inch wọnú, mo fi iron press ẹ̀ down. So mo ti zoom ẹ̀ wá báyìí ká lè rí dáadáa. Ṣé ti rí? Ẹ ti rí bó ṣe rí? Ẹ̀hẹn. Mo fold half inch wọnú, ṣé ti rí? Half inch lélẹ́yìí. Then mo press it down. Ẹ ti rí bẹ́yẹn. Ibi báyìí ni a ti máa rán ẹ ní fold ibẹ̀ yẹn, but ibi báyìí ẹ fold ẹ̀. Ó ti yé wa bẹ́yẹn. So ìgbà tí mo ti ṣe tán nìyẹn. So bí mo ṣe sọ lálákọ̀ọ́kọ́, wà gbé collar méjèèjì lérí ara wọn bí eléyìí. Ẹ̀yìn, center ẹ̀yìn yẹn, ó ti ní joining, ṣé ti rí? Ó ní joining. So láti òkè, wà wọn 14 wálẹ̀. Láti bí 14 yẹn ni wà ti bẹ̀rẹ̀ sí ní rán láàárín gangan, àárín collar yẹn ni wà ti rán. Make sure pé àárín ló wà o. Wà back stitch, wà rán wá sísàlẹ̀ débi tó ti fẹ́ kí slit yẹn kó bẹ̀rẹ̀. So ibi tí slit mi ti fẹ́ bẹ̀rẹ̀, bá ti dé bẹ̀, màá tún back stitch. So mo ti rán dé bẹ̀, mo dẹ̀ ti back stitch bẹ́yẹn. So nǹkan tá a máa wá lọ ṣe báyìí ni pé a máa fold ẹ̀ báyìí. Ẹ ṣá máa wo mo ṣe fẹ́ fold ẹ̀. Ẹ̀hẹn, ẹ ti rí mo ṣe fold ẹ̀ bẹ́yẹn. Wà wá lọ iron ẹ̀. Ṣé ti rí mo ṣe fold ẹ̀ bẹ́yẹn? Kíní ìrọ̀rùn gan. So tó bá ti fold ẹ̀ bẹ́yẹn, wà wá iron ẹ̀, then a ṣẹ̀ máa wá attach ẹ̀ sí ọrùn lace wa. Ṣé ti rí bó ṣe rí? Make sure pé iron o, iron ló máa ń jẹ́ kí iṣẹ́ yẹn neat o. So gbogbo nǹkan tó bá ń ṣe pátápátá, máa make sure pé iron ẹ̀ ò fi jáfara. Gbọ́dọ̀ máa iron every step tó bá ń take, gbọ́dọ̀ máa iron ẹ̀. Ṣé o ti wá rí, mo ti open ọrùn lace wa báyìí. Center ẹ̀yìn lélẹ́yìí. Center nìyẹn. So nǹkan tó máa ṣe náà ni pé wàá máa ṣe center ẹ̀yìn collar yẹn mọ́ center. Má dẹ̀ gbàgbé, òdì aṣọ wa ló kọjú sókè yìí o, òdì aṣọ, òdì lace yẹn ló kọjú sókè. So wàá máa ṣe center collar yẹn sí center ẹ̀yìn. Ṣo ṣáà rí mo ṣe ṣí collar yẹn sókè? Side ibi tí mi fold ẹ̀ half inch yẹn ni o. Wà wá pin ẹ̀, wà wá rán to the left, wà tún wá rán, wà rán wá sápá ọ̀tún, wà tún wá rán wá sí apá òsì. Ṣó ti yé wa? So ẹ jẹ́ ká lọ ṣe yẹn lórí machine. So wà gbé center collar yẹn sí center ẹ̀yìn, wà á rán. So ojú collar kọjú sí òdì aṣọ. Ẹ̀hẹn, bẹ́ẹ̀ yẹn ni. So wà á rán wá sí ọwọ́ ọ̀tún. Tó bá ti rán tán láti center ẹ̀yìn wá sí ìsàlẹ̀, wà tún wá padà sí center ẹ̀yìn again, wà tún wá rán wá sí ọwọ́ òsì. So a ti rán tán sìn. So tá bá ti wá turn ẹ̀ báyìí, ṣé ti rí bó ṣe wá rí ni? So wà wá turn aṣọ yẹn sí ojú, wà turn lace ẹ̀ sí ojú bí eléyìí, so that a lè wá top stitch collar yẹn sí ara lace yẹn. So tó bá ti fẹ́ top stitch ń sìn, wà make sure pé o push gbogbo allowance yẹn wọlé sínú dáadáa. Ẹ rí bódì ẹ ṣe neat, òdì nìyẹn tó fine yẹn. So ojú la fẹ́ ṣe ń sìn. So Tó bá ti fẹ́ top stitch ẹ̀ ń tí wá, make sure pé gbogbo allowance aṣọ yẹn, o push ẹ̀ wọlé sínú collar yẹn. Ṣé dẹ̀ mọ̀ pé a ti fold half inch lẹ́gbẹ̀ẹ́ collar yẹn, so ibẹ̀ yẹn náà máa neat pa. Tó bá dẹ̀ mọ̀ pé o lè rán directly báyìí, wà kọ́kọ́ lọ fi hemming gum sínú ẹ̀, wà á iron ẹ̀. Tó bá fi hemming gum sí, ó máa rọ̀ ẹ́ lọ́rùn gan. Mi ì ṣe bẹ́ẹ̀ nínú fídíò, ṣùgbọ́n pẹ́tẹ́pẹ́tẹ́ mi ti ránṣọ. So mo ti wà use mọ́. Ìwọ tó bá tí ì ṣe, wà lọ ra lọ fi hemming gum, wà fi iron ẹ̀, wà push gbogbo allowance ẹ̀ sínú, wà iron ẹ̀, wà ṣẹ̀ṣẹ̀ wà top stitch ẹ̀. In fact, á dàbí mọ́tò tó ń sáré lórí títí ọlọ́dà ni. Ó máa rọrùn pa. So wà kọ́ wà rán wá sísàlẹ̀, rán round. Ṣé ṣáà rí mo ṣe rán round? Tó bá wá ṣí aṣọ yẹn àti inú àtẹ̀yìn, ah, ọmọ, gbogbo ẹ̀ ló máa dán, ló máa neat pa. So a ti fix collar wa tán sí o. Ṣé ti rí bó ṣe rí? Aṣọ yìí fine gan, ó rẹwà, ó dùn wò láti inú àti ta ò, gbogbo ẹ̀ pátápátá ló neat. Wá wẹ̀, o lè wọ òdì, tó bá wẹ̀, o lè wọ inú. Eré mo ń ṣe, ṣùgbọ́n gbogbo ẹ̀ ló neat. O need àti wọ òdì, aṣọ ojú náà la máa wọ̀. Ṣé ti rí bó ṣe rí? Òdì ní o, òdì ló dán yìí o. Òdì ló dán bẹ́yẹn yìí o. Tó bá tún turn ẹ̀ sójú náà, ojú náà tún wà pa, ó clean ni. Gbogbo ẹ̀ ń dán ni. Ṣé ti rí bó ṣe rí? Ẹ̀hẹn. So nǹkan tó kù báyìí tá máa ṣe ni pé ká close side aṣọ wa. Wà lọ close side ẹ̀. So o máa turn aṣọ ẹ sí òdì. Ṣé ṣáà rí ibi tí slit wa wà báyìí? Ṣé ti rí slit aṣọ yẹn? So ibi tí slit wà níwájú nìyẹn. Ó ti rí bó ṣe rí. So wà kọ́ rọra match hemline ẹ̀ papọ̀. So mo máa kọ́ wa bí a ṣe lè fi slit, pleating slit sí ní ọjọ́ mi, kò ń ṣe lénìí. So mo máa close the side aṣọ wa, nǹkan tó kù nìyẹn. So that màá wọ̀ fún mannequin, a lè rí bó ṣe rí. Aṣọ yìí ó easy láti rán gan ni, ó dẹ̀ fine. So nǹkan tó kù báyìí ni pé kíkọ close the side ẹ̀. So make sure pé o align ẹ̀ properly o kó tó close the side ẹ̀. So láti ìsàlẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní close the side ẹ̀. Mo close the side ẹ̀ pẹ̀lú 1 inch. 1 inch ni mo fi ń close ẹ̀gbẹ́ ẹ̀, ni mo fi rán ẹ̀gbẹ́ ẹ̀. Ó ti yé wa. 1 inch ni mo fi rán ẹ̀gbẹ́ aṣọ ẹ̀. Wà á dẹ̀ bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀. Make sure pé o match iwájú àtẹ̀yìn papọ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rán láti ọwọ́ ìsàlẹ̀. So tó bá wá dé ibi tí a gé straight níbi ọwọ́ òkè yẹn fún ibi tí ọwọ́ wa máa gbà jáde, wà wá stop, wà back stitch, wà back stitch. So a fi yẹn ṣe 8 inches bá. So àwọn 8 inches yẹn, so that ibẹ̀ ni ọwọ́ wa máa gbà jáde. A dẹ̀ close ẹ̀gbẹ́ méjèèjì aṣọ ẹ̀. Wà kọ́ fi ibi tí ọwọ́ máa gbà jáde nìkan sílẹ̀. Ṣòrí láti top, láti center èjìká wa, àwọn 8 wá sí ìsàlẹ̀, ibẹ̀ náà ni wà ti stop. Wà back stitch bẹ́ẹ̀ yẹn, wà stop. Then the next thing ni pé ibi tó fi lẹ̀ yẹn tí ọwọ́ fẹ́ gbà jáde yẹn, wà hem ẹ̀, wà rán, wà kọ́kọ́ fold ẹ̀ wọnú. Ṣé mo ṣe fold ẹ̀ ńsìn? Ẹ̀hẹn, wà wá rán round. Wà rán round, okay? Wà dẹ̀ tún rán ẹ̀gbẹ́ kejì náà. Làṣọ wa bá ready. Ṣé ti rí bó ṣe rí? Ah, mo sọ fún yín káṣọ yìí fine. Ẹ rí bó ṣe fine. Àfi bí ready made. Ah, no. Ìwọ tó bá ń tẹ̀lé mi lórí channel yìí, o gbọ́dọ̀ mọ bó ṣe ń ránṣọ. Tó bá mọ bó ṣe ń ránṣọ, yẹ kí n fún ẹ lẹ́gbàá. O gbọ́dọ̀ mọ bó ṣe ń ránṣọ. Ṣé rí bó ṣe fine? Aṣọ yẹn fine gan. Ó dẹ̀ fit ẹni tó ní. Ah, mo máa fi ẹni tó ní hàn wá ní eléyìí tí màá post next, tí màá fi ṣẹ́rí. Ẹ̀hẹn, bí mo ṣe fi pleating yìí sí yìí, mo máa fi hàn wá ní fídíò tó máa tẹ̀lé eléyìí.
Títí di ìgbà mìíràn tí màá tún máa wá gé kó rán. Ó dàbọ̀. Mwah.